Ní nàní náání, ohun a ní là ń náání.
Obìnrin àsìkò, àsìkò obìnrin. Já ìtànná tó ń tàn yìí. Tó tutù tó sì dára. Máa dúró dọjọ́ ọ̀la, àkókò sílẹ̀ tètè o.
Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin Àsìkò, Àsìkò Obìnrin. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa ewu tó wà nínú ká máa fẹ́ ẹni tó ti láya sílé, níní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó ti ní ìyàwó sínú ilé. Bẹ́ẹ̀ ni tí omidan tí ò tí ì gbọ́kọ sílé tó wá ń fẹ́ ọkọ ọlọ́kọ tó ti ní ìyàwó sínú ilé. Ṣé mo wí pé tí a bá wà nírú àwọn relationship bẹ́ẹ̀ yẹn, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Irú ọkùnrin bẹ́ẹ̀, a lè fún wa nǹkan, a lè ra nǹkan fún wa, gbé wa jáde, àmọ́ a ò kí ń wo àwọn ọ̀nà mìíràn tí ó lè gbà yọ sí wa. Kí làwọn ewu tó wà bẹ́ẹ̀? A mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn omidan, ìdí tí wọ́n fi máa ń fẹ́ ẹni tó ti ní ìyàwó tàbí tó ti gbé ìyàwó sílé ni wípé wọ́n máa ń rí owó ń bẹ̀ àti oríṣiríṣi nǹkan. Nínú ọkàn wọn, wọ́n mọ̀ wípé àwọn ò ní nǹkan táwọn fẹ́ fi ọkùnrin yìí ṣe ju wípé káwọn kàn máa gba ti ọwọ́ rẹ̀. Àmọ́ ní ọ̀nà kan tàbí òmíràn, a kò mọ̀ wípé ewu tí ń bẹ nínú rẹ̀ ó pọ̀ ju adùn tó wà ńbẹ̀ lọ. Àwọn ewu wọ̀nyẹn là wá máa gbé yẹ̀wò lónìí. Èkíní ni wípé àwọn tó wà ní agbègbè wa, wọ́n ti máa mọ irú èèyàn tá a jẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa paint wa. Ṣé wọ́n wá parọ́ fún mọ́ wa ni? Wọn ò kúkú parọ́ mọ́ wa. Nǹkan tá a ṣe náà ni wọ́n sọ wípé a ṣe. Ó máa create social stigma fún irú èèyàn bẹ́ẹ̀. Nítorí àwọn èèyàn, wọ́n máa máa sọ pé, "À, ó rí lágbájá ni, kò tiẹ̀ wá réèyàn kankan fẹ́." Kò rí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n jọ wà ní age gap tó lè máa bá ṣe ìbálòpọ̀. Ó wá jẹ́ ọkọ ọlọ́kọ. Ó máa jẹ́ kí àwọn ènìyàn tó wà láyìíká tá rò pé wọn ò rí wa, nítorí wọ́n rí wa, wọ́n dẹ̀ mọ nǹkan tá à ń ṣe. Ó máa jẹ́ kí wọ́n máa máa sọ̀rọ̀ nípa wa tí ò dẹ̀ da tó, because ibẹ̀ gan ìbànújẹ́ ti máa ń bẹ̀rẹ̀. Nígbà tó bá wá di wípé a ṣetán, a fẹ́ jókòó, a fẹ́ níbùjókòó ayọ̀, ìyẹn gan á wá jẹ́ ohun àṣírí tí ọkọ tó fẹ́ fẹ́ wa sílé ò gbọ́dọ̀ gbọ́. Nígbà tá a bá ṣe nǹkan tí èèyàn tí ó fẹ́ fẹ́ wa sílé ò gbọ́dọ̀ gbọ́, lẹ́ni tá a fẹ́ lo gbogbo ayé wa pẹ̀lú, ṣé wá rí i pé ó dára ká má bẹ̀rẹ̀ ẹ̀ rárá rárá ju wípé kí a ti bẹ̀rẹ̀ ẹ̀ lọ? Kó tó wá di wípé pàṣán tá a fi nà yá lé yóò wá máa bẹ lókè àjà, kò sí bẹ̀ mọ́ o, ó ti wà nítòsí báyìí, torí òkè àjà gan ti wá jìnnà fún ìyàwó tuntun tí a ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹlẹ́ẹ̀kejì ni wípé kò sí ìfọ̀kànbalẹ̀ níbẹ̀. There will be emotional distress in it. Ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀ tí ò yọ̀, ẹ jẹ́ ká gbómi ilá kaná. Nǹkan tá à ń ṣe tọkàn wa ò balẹ̀, tá a lè fi yangàn ní ìta, tá a lè fi yangàn láwùjọ, kí ló dé tá à ń ṣe? Nígbà tó tẹ̀ tó wá jẹ́ wípé ewu tí ń bẹ ń bẹ gan ó wá pọ̀ ju oore tó wà nínú rẹ̀ lọ. Ẹlẹ́ẹ̀kẹta rẹ̀, òun ni kíkó àrùn oríṣiríṣi. Ẹ mọ̀ wípé tó bá ti kan ìbálòpọ̀, oríṣiríṣi àrùn ló wà. Bí HIV ṣe wà ní AIDS ti wà ńbẹ̀, bẹ́ẹ̀ náà ni STI ó wà ńbẹ̀ náà. Gbogbo àwọn àìsàn wọ̀nyí, a ò mọbi tí ọkọ ìyàwó yìí tó ti ń bọ̀. Bóyá ó ti kó lára ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, ìwọ wá tẹ̀dí tìrẹ lẹ̀ oko, tàbí ara tiẹ̀ ló ti kó tó kó lọlé. Ṣe rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní spread àrùn yẹn nìyẹn. So I'm open ara wa to viruses and diseases nígbà tá a bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Ẹlẹ́ẹ̀kẹrin, òun ni ìtìjú tó máa ń mú dání. Ṣé mọ̀ wípé kò lè máa dùn lọ bó ti ń lọ òun? Ọjọ́ kan yóò sún ọkọ náà, yóò fẹ́ padà sílé lọ́dọ̀ ìyàwó rẹ̀. Á wá di heartbreak story, àbí? Kó tó wá di wípé á di báun, ẹ̀yin náà, ẹ jẹ́ ká jáwọ́ nínú rẹ̀. Nítorí paríparí ẹ̀ ni wípé àwọn ọkùnrin wọ̀nyí, nǹkan tó fi ń tàn wá yìí, irọ́ báńsá ni. Wọ́n fẹ́ràn ìyàwó wọn. Ẹ máa wọ àwọn story tán máa fi sweet talk wá, wọ́n máa ní, "Ah, I wish I met you before I met my wife." Níbo? Run o! Tẹ bá ti ń gbọ́rú rẹ̀, ẹ ti mọ̀ wípé irú ọkùnrin bẹ́ẹ̀, ìbálòpọ̀ lásán ló ń wá. Èmi Sisi Òrékelẹ́wà tọ̀dọ̀ yín nílé tí mò ń fi àsìkò yìí rọ̀ yín wípé ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀ tí ò yọ̀, ká gbómi lákaná, ẹ jẹ́ ká farabalẹ̀, nítorí ojú ọ̀run yìí ó tó ẹyẹ ń fò láì fara kanra wọn. Mò ń kí yín wípé ó dìgbà kan náà.
Obìnrin àsìkò, àsìkò obìnrin tó bá máa wí.